Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin ìkórè apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Mátíù orí 13 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 9. Ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ ohun púpọ̀. Ó wí pé, wò ó, afúnrúgbìn kan jáde lọ láti fúnrúgbìn. Bí ó sì ti ń fún irúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣà á jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀, wọ́n sì so jáde lọ́gán nítorí tí wọn kò ní ìjìnlẹ̀. Nígbà tí oòrùn sì gòkè, wọ́n jóná nítorí tí wọn kò ní gbòǹgbò, wọ́n sì gbẹ. Díẹ̀ sì bọ́ sáàrín ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbà sókè, ó fún wọn pa. Ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso, òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgbọọgbọ̀n. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹni tí ó bá lé etí kí ó gbọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lónìí, màá parí ìdánilẹ́kọ̀ọ́ mi lórí òfin ìkórè. Gẹ́gẹ́ bí onímọ̀ ìṣirò, mo tètè kẹ́kọ̀ọ́ pé òfin máa ń dúró nígbà tí àwọn àdéhùn kan bá wà nìkan. Fún àpẹẹrẹ, òfin gravity sọ pé lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀. Nígbà tí àwọn àdéhùn tó wà nílẹ̀ bá fi ọ̀wọ̀ fún òfin agbára òfurufú, òfin gravity bó ṣe lágbára tó kò ní múlẹ̀. Fún èyíkéyìí òfin láti dúró, àwọn àdéhùn kan gbọ́dọ̀ wáyé. Lánàá, mo jíròrò lórí bí òfin ìkórè ṣe lágbára tó. Ṣùgbọ́n bí ó ti lágbára tó, yóò dúró nígbà tí o bá fúnrúgbìn lábẹ́ àwọn ìlàkalẹ̀ tó tọ́ nìkan. Lákọ̀ọ́kọ́, o gbọ́dọ̀ gbìn sórí ilẹ̀ rere. Mo mẹ́nu bà á ṣáájú nínú oṣù yìí nígbà tí mò ń jíròrò lórí ẹ̀kọ́ ṣísẹ̀ntẹ̀lé tí mo pe àkórí rẹ̀ ní èrè lórí irúgbìn, pé mo fúnrúgbìn láìmọye ìgbà sínú iṣẹ́ ìránṣẹ́ kan nílẹ̀ òkèèrè ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ṣùgbọ́n mi ò ní ìkórè kankan. Ọlọ́run fi hàn mí nínú àlá pé ilẹ̀ líle ni mo ti ń fúnrúgbìn sí. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan àti àwọn ìránṣẹ́ kan tí kò ní àsopọ̀ pẹ̀lú Ọlọ́run wà. Nígbà tí o bá fúnrúgbìn sínú irú wọn, o lè rò pé ò ń fún Ọlọ́run ní ọrẹ, ṣùgbọ́n kì í dé ọ̀dọ̀ rẹ̀ láíláí nítorí ilẹ̀ líle ni wọ́n. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ ní ìdánilójú àwọn ibi tí ò ń fúnrúgbìn rẹ sí. Ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 41 sọ pé nígbà tí o bá fi fún wòlíì, ìwọ yóò jèrè wòlíì. Àwọn kan wà tí wọ́n ń sọ pé wòlíì ni àwọn, ṣùgbọ́n Ọlọ́run kò dá wọn mọ̀ bí wòlíì rárá. Mọ ìyàtọ̀ kí o tó fúnrúgbìn. Bákan náà, má ṣe kùn tí o bá ń fúnrúgbìn. Tí o bá ń fúnrúgbìn bí ẹni pé wọ́n fi ipá mú ọ, Ọlọ́run kò ní gba ọrẹ rẹ. Ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 7 sọ pé Ọlọ́run fẹ́ràn onínú dídùn ọlọ́rẹ. O lè fúnrúgbìn taratara débi pé ó le gan fún ọ láti jọ̀wọ́ irúgbìn náà, tí ó sì jẹ́ wípé ò ń sọkún nígbà tí ò ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n o kò gbọ́dọ̀ kùn.
Tí o bá ń fúnrúgbìn, o gbọ́dọ̀ fúnrúgbìn láti ọkàn tí ó ń fẹ́. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, mo wà nínú ìsìn kan, àwọn ènìyàn tí ó ń darí ìsìn náà ń pè fún ọrẹ lónírúurú ọ̀nà. Inú bí mi, bí mo sì ṣe fẹ́ mú ọrẹ kan jáde, Ọlọ́run sọ fún mi, "Mi ò fẹ́ owó rẹ." Mo ronúpìwàdà lẹ́sẹ̀kẹsẹ̀, mo sì yí ojú ìwòye mi padà. Ọlọ́run kì í ṣe oníbàárà. Tí o bá kùn nígbà tí ò ń fún un ní ọrẹ, ọrẹ rẹ lè wọ inú abọ́ ọrẹ, ṣùgbọ́n Ọlọ́run kò ní tẹ́wọ́ gbà á, ìwọ kì yóò sì kórè ohunkóhun láti ibẹ̀. Olùfẹ́, fún ọ láti kí òfin ìkórè yìí kó lè ṣiṣẹ́ ní ayé rẹ. Bi Ọlọ́run léèrè kí ó fi ilẹ̀ rere hàn ọ́ níbi tí o ti lè fúnrúgbìn. Nígbà tí ó bá sì ti fi hàn ọ́ tán tí o ti rí i, rí i dájú pé o fúnrúgbìn tinútinú. Kókó ẹ̀kọ́ yìí: fúnrúgbìn lábẹ́ ìlàkalẹ̀ tó tọ́, ìwọ yóò sì rí ìkórè gidigidi. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí kìíní, orí kejì, orí kẹta àti orí kẹrin lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.